TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Fún mi ní Bíbélì ìràwọ̀ ayọ̀ láti máa yọ̀ wá fẹ́ni tí jíǹgbé. Kò sí ìjì tí ó lè bòdìdán rẹ̀. Jésù ti gbà àwọn tó ti sọnù. Fún mi Bíbélì ròyìn mímọ́ dídán, mọ́lẹ̀ rẹ̀ yóò tọ́ mi lọ́nà tóóró. Ẹ̀kọ́ ìlérí òfin ìfẹ́ papọ̀, kóòrù tó kọjá sọ́jà ìnípẹ̀kun.
A kí yín káàbọ̀ sí ètò yín, ètò wa, Jẹ́ kí Bíbélì Sọ̀rọ̀, ètò tí ìjọ Kristi lóńdó àti ìjọ Kristi níbi gbogbo tí wọ́n ń ṣe olùgbọ̀wọ́ rẹ̀. Orúkọ tèmi ò yí padà, Fáṣọnù Victor, ajínrere Kristi. Kí a tó tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tí a fẹ́ kọ́ lónìí, jẹ́ kí a tẹríba nígbà tí à ń gbàdúrà sí Ọlọ́run ẹlẹ́dàá wa. Olúwa, Olúwa, Olúwa wa, orúkọ yín ti ní ìtó ní ọ̀run àti ní ayé. A dúpẹ́ lọ́wọ́ yín torí pé ẹ̀yin níbi ìsáde wa, ẹ̀yin ní asà àti òdì fún wa. Ọlọ́run, a gbé yín ga fún wákàtí yìí tẹ́ mójú wa rí láyọ̀ àtàlàáfíà. Ògo ní forúkọ yín títí láéláé. Ọlọ́run, ẹ gba ọpẹ́ wa, ẹ bá wa sọ̀rọ̀ lónìí, ẹ kọ́ wa mọ̀ ọ́ ṣe, kí ìfẹ́ yín ó di mímọ̀ nínú ayé wa. Ní orúkọ Jésù Kristi náà, Olúwa àti Olùgbàlà wa, àmín. Lẹ́ẹ̀kan sí, a kí yín káàbọ̀ sí ètò yìí, ètò wa, Jẹ́ kí Bíbélì Sọ̀rọ̀, ètò tí ìjọ Kristi lóńdó àti ìjọ Kristi ní gbogbo tí wọ́n ń ṣe olùgbọ̀wọ́ rẹ̀. A fi ògo, ọlá, agbára àti ìyìn fún Ọlọ́run ẹlẹ́dàá wa fún oore ọ̀fẹ́ aláìlẹ́gbẹ́ àti ìbùkún aláìlópin tá à ń rí gbà lọ́dọ̀ Ọlọ́run ẹlẹ́dàá wa nígbà gbogbo, lọ́nà gbogbo àti níbi gbogbo. Ọlọ́run wa, ẹ ṣeun. Àtúntò ti dé gẹ́gẹ́ bí a ṣe ń dé láti mú àwọn kókó kókó ẹ̀kọ́ wá síwájú, ìkájọ́ máa gbé wọn yẹ̀wò pẹ̀lú àgbékalẹ̀ Bíbélì, ohun tí ọ̀rọ̀ Ọlọ́run ti gbé kalẹ̀ gẹ́gẹ́ bí àṣẹ. Tẹ́ ẹ̀ bá nígbàgbé, à ń kọ́ ẹ̀kọ́ kan lọ ní ọ̀sẹ̀ tí ó kọjá lọ. A ò dẹ̀ kọ́ ẹ̀kọ́ náà parí la fi sọ pé pẹ̀lú oore ọ̀fẹ́ àti wàláyé Ọlọ́run, tó bá tún di ìgbà mìíràn tá a tún fi rẹ pàdé, a ó parí ẹ̀kọ́ náà. Kí ni kókó ẹ̀kọ́ náà tí à ń kọ́? Òun ni ǹjẹ́ ọ̀run àpáàdé ń bẹ? Àwọn olóyìnbá sọ pé is hell real? Ǹjẹ́ ọ̀run àpáàdé ń bẹ? N ta kẹ́kọ̀ọ́ lé lórí ní ọ̀sẹ̀ tí ó kọjá lọ nìyí. Ní ìgbà tá a gbé ẹ̀kọ́ náà kalẹ̀, a sọ fún wa pé n tá a pè ní ọ̀run àpáàdì, kí ni Jésù Kristi Olúwa wa sọ nípa rẹ̀? Ǹjẹ́ a tilẹ̀ kọ́ wa lẹ́kọ̀ọ́ nípa ọ̀run àpáàdì nínú Bíbélì bí? Àríkà a dẹ̀ ti kà á sí wa létí gbogbo ẹsẹ̀ Bíbélì èyí tí Jésù Kristi Olúwa wa kẹ́kọ̀ọ́ nípa ọ̀run àpáàdì ní ọ̀sẹ̀ tó kọjá lọ. A ti kẹ́kọ̀ọ́, a ti wo Bíbélì lẹ́yọ kọ̀ọ̀kan, gbogbo ẹsẹ̀ Bíbélì tí Kristi kẹ́kọ̀ọ́ nípa ọ̀run àpáàdì a ti kọ́ wa. A tún wá ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ náà. Àwa tún ń béèrè pé kí ni àpèjúwe tí Bíbélì gbé kalẹ̀ nípa ọ̀run àpáàdì? Ibi tá a ti mú ẹ̀kọ́ yẹn tá a mú dá dó lórí sí ojú kan ní ọ̀sẹ̀ tí ó kọjá lọ. Ohun àkọ́kọ́ tá a sọ pé àpèjúwe ọ̀run àpáàdì, àwọn olóyìnbá sọ pé description, àpèjúwe ọ̀run àpáàdì. Àpèjúwe àkọ́kọ́ òun ni pé a sọ pé níbi ìjìyà, àwọn olóyìnbá sọ pé a place of punishment, níbi ìjìyà la pè ọ̀run àpáàdì. Ibi èkejì èyí tí a pè é òun ni níbi ìdálẹ́bi, a place of condemnation, níbi tá a ti ń dánilẹ́bi. A dẹ̀ ti wo àwọn ẹsẹ̀ Bíbélì. Ìkẹta tá a ti dúró nínú rẹ̀ ni níbi ìparun, a place of destruction. Níbẹ̀ la ti dáni dúró ní ọ̀sẹ̀ tí ó kọjá lọ. Àwa fẹ́ tẹ̀síwájú nípa àpèjúwe ọ̀run àpáàdì. Mọ́ kí a tó tẹ̀síwájú, a ti fi hàn wá pé ọ̀run àpáàdì ó jẹ́ ibi ipò tí àwọn òkú wà, place of the dead. Ọ̀run àpáàdì sì jẹ́ ibi ìjìyà, ó jẹ́ ibi ìdánilẹ́bi, ó jẹ́ ibi ìparun. Bí a ti ń tẹ̀síwájú, a fẹ́ wo gbogbo àwọn àpèjúwe yìí nínú ẹ̀kọ́ yìí. A sì tún wò ó pé àwọn wo, kí nìdí tí a fi gbé ọ̀run àpáàdì kalẹ̀, àti wípé àwọn wo la gbé ọ̀run àpáàdì fún, Tàbí àwọn wo la dá ọ̀run àpáàdì sílẹ̀ fún? Ohun tá a gbéyẹ̀wò nínú ẹ̀kọ́ tòní nípa ǹjẹ́ ọ̀run àpáàdì ń bẹ, apá kejì. Gbogbo tá a fẹ́ gbéyẹ̀wò ni a fẹ́ kí ẹ̀yin tí a jọ ń kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run papọ̀ nílé, a fẹ́ kí ẹ jókòó, kẹ́ gbé Bíbélì sẹ́gbẹ̀ẹ́, ká jọ máa wo Bíbélì bí a bá ti ń pè wọ́n, kí a jọ máa kẹ́kọ̀ọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run, kí a sì mọ̀ pé ẹ̀kọ́ tí Bíbélì kọ́ wa nípa ọ̀run àpáàdì òtítọ́ ni. Ẹ̀kọ́ tí Bíbélì kọ́ wa nípa ọ̀run àpáàdì òdodo ni. Ẹ̀kọ́ tí Bíbélì kọ́ wa nípa ọ̀run àpáàdì, ẹ̀kọ́ tó bá ìlànà Bíbélì mu ni. Ẹ̀kọ́ yìí sì ni Ọlọ́run fẹ́ kí olúkúlùkù àwọn ènìyàn lónìí kó máa rò ó nípa rẹ̀ ní ìgbà gbogbo, kí a lè gbé ìgbé ayé tí Ọlọ́run ń béèrè lọ́wọ́ wa ní ìwà láàyè wa, kí a má bàa fi ìjọba ọ̀run àpáàdì ṣèrè. Ìdí tá a fi ń gbẹ́kọ̀ọ́ ìkalẹ̀ ní kí gbogbo wa ká lè lóye, torí pé àwọn kan ń kẹ́kọ̀ọ́ pé àwọn kan sọ pé kò sí nǹkan tó ń jẹ́ ọ̀run àpáàdì. A dẹ̀ ti rí kà nínú apá ìkíní ẹ̀kọ́ yìí pé gbogbo ibi tí Kristi ti sọ̀rọ̀ ní ọ̀run àpáàdì, òun láti kà á sí wa létí ní ọ̀sẹ̀ tó kọjá lọ. Tẹ́ ẹ bá sì tún fẹ́ láti gbọ́ ẹ̀kọ́ apá kìíní ǹjẹ́ ọ̀run àpáàdì ń bẹ bí, ẹ lè lọ sí YouTube channel wa, ẹ jẹ́ kí Bíbélì sọ̀rọ̀, kẹ́ sì wo ǹjẹ́ ìjọba ọ̀run àpáàdì ń bẹ. Ibẹ̀ lẹ́ ó ti rí apá kìíní ẹ̀kọ́ yìí, kẹ́ ẹ sì wò ó, kí ẹ sì gbé yẹ̀wò pẹ̀lú tí Bíbélì gbé kalẹ̀ gẹ́gẹ́ bí àṣẹ. So gẹ́gẹ́ bí ohun tá à ń gbé kalẹ̀ tá à ń sọ nínú ẹ̀kọ́ tí òní, ǹjẹ́ ọ̀run àpáàdì ń bẹ, apá kejì. A fẹ́ wò ó kí ni àpèjúwe èyí tí Ọlọ́run gbé kalẹ̀ nípa ọ̀run àpáàdì. Àkọ́kọ́, a sọ fún wa pé ọ̀run àpáàdì jẹ́ ibi ìjìyà, place of punishment. A dẹ̀ ti kóòtù àwọn ẹsẹ̀ Bíbélì èyí tí ó sọ bẹ́ẹ̀ fún wa. Èkejì, a sọ pé ọ̀run àpáàdì jẹ́ ibi ìdálẹ́bi, a place of condemnation, níbi tá a ti ń dá àwọn tí ò dúró nínú òtítọ́ Bíbélì, tí wọn ò dúró nínú èrè Kristi, tí wọn ò sì dúró nínú ìfẹ́ Ọlọ́run, níbi tá a ti ń dá wọn lẹ́bi. Níbẹ̀ náà ni wọ́n ó ti lo ayérayé wọn pẹ̀lú Ọlọ́run. Má sọ pé irọ́ ni, torí àgbékalẹ̀ Bíbélì, àgbékalẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run òtítọ́ ni. Òtítọ́ ni ọ̀rọ̀ náà, ó sì yẹ fún ìtẹ́wọ́gbà pé Jésù Kristi wá sínú ayé yìí láti gba ẹlẹ́ṣẹ̀ là ní èyí tí mo jẹ́ àgbà. Tímótì kìíní orí 1 ẹsẹ̀ 15 ló kọ́ wa bẹ́ẹ̀. First Timothy chapter 1 verse 15 ló kọ́ wa bẹ́ẹ̀ pé òtítọ́ ni ọ̀rọ̀ náà, ó sì yẹ fún ìtẹ́wọ́gbà pé Jésù Kristi wá sínú ayé yìí láti wá gba ẹlẹ́ṣẹ̀ là ní èyí tí mo jẹ́ àgbà. So ọ̀run àpáàdì, àpèjúwe rẹ̀ òun là ń gbéyẹ̀wò lọ́wọ́, a sì ti wo mẹ́ta. Ẹ ká wá wo ibi ìkẹrin, àpèjúwe ọ̀run àpáàdì ìkẹrin tí a fi àpèjúwe ọ̀run àpáàdì wé. A sọ pé níbi tí iná àìlópin, níbi tí ó ti ń jó. Àwọn olóyìnbá sọ pé a place of fiery torment, níbi iná àìlópin tó ti ń jó àti ìjìyà àìlópin. Kí ni Bíbélì sọ fún wa? Ẹ ká wo ìwé Matthew orí 18, 18, nígbà tá a kíyèsí ẹsẹ̀ 8. Matthew orí 18, 18, nígbà tá a wo ẹsẹ̀ 8, kí ni Bíbélì pé àpèjúwe la fi pe ọ̀run àpáàdì níbí yìí? Ẹ ká gbọ́n tọ̀rọ̀ Ọlọ́run sọ. Ó ní bí ọwọ́ rẹ tàbí ẹsẹ̀ rẹ bá mú ọ kọsẹ̀, ké e kúrò, ó sì sọ kí o sì sọ ọ́ nù. Ó sàn fún ọ kí a gé, kí a ṣe àkàwọ̀ tàbí àkẹsẹ̀ lọ sínú ìyè ju kí o ní ọwọ́ méjì tàbí ẹsẹ̀ méjì kí a gbé ọ jù sínú iná àìlópin. Níbi àti dárúkọ iná àìlópin. So níbí yìí ó ń fi àpèjúwe ọ̀run àpáàdì wé níbi tí iná ti ń jó tí kò sì sí òpin fún iná náà, kò sí tí yóò pa iná náà. Ibi ìjìyà òun ni àgbékalẹ̀ tí Ọlọ́run gbé kalẹ̀ tàbí àpèjúwe tí Ọlọ́run fi iná ìjọba ọ̀run àpáàdì wé. Ìwé Mátì orí 18 ẹsẹ̀ 8 ló fi ẹsẹ̀ rẹ̀ múlẹ̀ fún wa. Nígbà tá a tún kè sí ìwé Mátì orí 25, Matthew 25, nígbà tá a wò ó láti ẹsẹ̀ 41, 41, Matthew 25 verse 41, kí ni Bíbélì sọ? Ẹ ká gbọ́ ohun tí ọ̀rọ̀ Ọlọ́run sọ Níbí yìí, ó ní nígbà náà ni yóò sì wí fún àwọn tí ó wà ní ọwọ́ òsì pé, "Ẹ lọ kúrò lọ́dọ̀ mi, ẹ̀yin ẹni ègún, sínú iná àìlópin tí a ti pèsè sílẹ̀ fún èṣù àti àwọn áńgẹ́lì rẹ̀." So níbí yìí, a tún ti rí kà pé àpèjúwe tí a pè ọ̀run àpáàdì, ó ní àpèjúwe níbi tí iná àìlópin ti ń jó. A sì kà á níbí yìí, ìwé Matthew orí 25, 25, ẹsẹ̀ 41, 41, pé a ti pèsè iná ọ̀run àpáàdì fún èṣù àti àwọn áńgẹ́lì rẹ̀ àtàwọn tí kò dúró nínú ìyìnrere Kristi tí wọn ò sì gba Ọlọ́run gbọ́. So a ti tún rí àpèjúwe ìkẹrin tí a fi iná ọ̀run àpáàdì tàbí ọ̀run àpáàdì tí a fi wé. Ẹ ká tẹ̀síwájú sí ẹ. A tún sọ pé ọ̀run àpáàdì ó jẹ́ ibi òkùnkùn. Àwọn olóyìnbá sọ pé a place of darkness. Ó jẹ́ ibi òkùnkùn tí kò sí ìmọ́lẹ̀ kan, tí ò sí ìmọ́lẹ̀ kan níbẹ̀. Ẹ ká padà sínú ìwé Matthew orí 8, Matthew orí 8, nígbà tá a kíyèsí ẹsẹ̀ 12, kí ni Bíbélì kọ́ wa níbẹ̀? Matthew orí 8, nígbà tá a kíyèsí ẹsẹ̀ 12, kí ni Bíbélì kọ́ wa? Ẹ gbọ́ o. Ó ní, ṣùgbọ́n àwọn ọmọ ilé ọba la ó sọ sínú òkùnkùn lóde, níbẹ̀ ni ẹkún ohun ìpayín keke yóò gbé wà. Ẹ wo àlàyé tí Bíbélì ṣe ní ìwé Matthew orí 8, nígbà tá a kíyèsí ẹsẹ̀ 12. Ẹsẹ̀ 12 yìí sọ pé àwọn ọmọ ìjọba, àwọn ọmọ ilẹ̀ ọba ọ̀run la ó sọ sínú òkùnkùn lóde. A fi ọ̀run àpáàdì wé bí òkùnkùn, níbẹ̀ ni ẹkún ohun ìpayín keke yóò gbé wà. Ìyẹn túmọ̀ sí pé àwọn Júù tí a ti torí wọn, tí Kristi torí wọn wá, àti gbogbo ilẹ̀ àgbáyé tí wọn kò bá gba èrè Kristi gbọ́, àwọn nípa ìbí wọ́n jẹ́ ẹni tó lẹ́tọ̀ọ́ sí ìjọba Ọlọ́run. Ṣùgbọ́n tí wọn kò bá gbà á, a sọ fún wọn pé a ó jù wọ́n sínú adágún iná níbi tí òkùnkùn tí ó gbé wà. A sì sọ fún wa nínú ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run pé níbẹ̀ ni ẹkún ohun ìpayín keke yóò gbé wà. Tó àlàyé tí a fi wé ọ̀run àpáàdì nìyí. Gẹ́gẹ́ bí a ti ń sọ fún wa, a fi wé ibi ìjìyà, a sọ fún wa pé a fi wé ibi ìdálẹ́bi, a fi wé ibi ìparun, a fi wé ibi tí iná àìlópin ti ń jó, a fi wé ibi òkùnkùn bírímù bírímù pẹ̀lú àwọn ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run èyí tí a ti kà sí wa létí. Ìkẹyìn nínú àfiwé tá a fi ọ̀run àpáàdì wé, òun ni níbi ìpayín keke, níbi tí ẹkún àti ìpayín keke wà, anguish. Níbẹ̀ la fi ọ̀run àpáàdì wé nínú ẹsẹ̀ Bíbélì yìí. Mo fẹ́ ká tó kà á, ìwé Matthew orí 8 ẹsẹ̀ 12. Kí ni Bíbélì sọ fún wa? Ó ní ṣùgbọ́n àwọn ọmọ ilẹ̀ ọba ni a ó sọ sínú òkùnkùn lóde, níbẹ̀ ni ẹkún ohun ìpayín keke yóò gbé wà. Ìnira, kì í ṣe bí àlàáfíà, kì í ṣe bí inú dídùn tàbí ibi ìfọ̀kànbalẹ̀ tàbí ibi ìsinmi, bí kò ṣe ibi ìpayín keke. Gbogbo àwọn àpèjúwe nínú ọ̀rọ̀ Ọlọ́run tí a fi ọ̀run àpáàdì wé nìyí. Ẹ ká tún wo ẹyọ kan sí, ẹ ká tún wo ẹyọ kan sí. Ìwé Matthew orí 25, Matthew 25, nígbà tá a kíyèsí ẹsẹ̀ 30, verse 30, Matthew 25 verse 30, kí ni Bíbélì sọ? Ó ní nígbà tí ẹsẹ̀ 30, ó ní ẹ sì gbé aláìlérè ọmọ ọ̀dọ̀ náà sọ sínú òkùnkùn lóde, níbẹ̀ ni ẹkún ohun ìpayín keke yóò gbé wà.
So ìwé Matthew orí 25 ẹsẹ̀ 30 àti ìwé Matthew orí 18, nígbà tá a kíyèsí ẹsẹ̀ 12, ó ń bá wa sọ ohun kan náà nípa àpèjúwe tí a pè ọ̀run àpáàdì, pé ibi ìpayín keke ni, ibi ìjìyà ni, ibi òkùnkùn ni, níbi tí ìparun wà ni, níbi tí ìdálẹ́bi wà. Àlàyé tí Ọlọ́run sì gbé kalẹ̀ fún wa ni pé ibi ìjìyà yìí, ibi ìdálẹ́bi yìí, ibi òkùnkùn yìí, ibi ìpayín keke yìí títí láé ni, kò lópin. Gẹ́gẹ́ bí àlàyé tí ọ̀rọ̀ Ọlọ́run gbé kalẹ̀ nípa ọ̀run àpáàdì. Mo sì mọ̀ pé ibẹ̀ kọ́ ló wù ọkàn rẹ, ibẹ̀ kọ́ ló wù ọkàn mi, ibẹ̀ kọ́ ló wù wá pẹ̀lú àlàyé tí Bíbélì ti gbé kalẹ̀ yìí nípa ìjọba ọ̀run àpáàdì. Ibi ìjìyà ni, gẹ́gẹ́ bí Bíbélì ti sọ, ibi ìdálẹ́bi ni, ibi ìparun ni, ibi tí iná ń jó ní ọ̀sán àti lóru ni, ibi òkùnkùn ni, ibi ìpayín keke ni. A sì ti fi àwọn ẹsẹ̀ Bíbélì, a sì ti fi hàn wá. Kì í ṣe ibi tó yẹ ká lọ. Lílọ wa sí ibi ìpayín keke, ibi ìjìyà, ibi ìdààmú, wíwà láàyè wa ni yóò fà á. Bí a ti gbé ìgbé ayé wa ní ìwà láàyè ni yóò fà á. Òun ni yóò fà á kí a lọ síbẹ̀. Gẹ́gẹ́ bí àlàyé tí ọ̀rọ̀ Ọlọ́run ṣe nípa ọ̀run àpáàdì. A ò ní lọ síbẹ̀ lórúkọ Jésù tá a bá tẹ́tí sí Kristi, tá a sì tẹ́tí sí ọ̀rọ̀ rẹ̀ lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Àwọn wo wá ló yẹ kó wà níbẹ̀? Àwọn wo ni a ti la pèsè bẹ̀ fún? Àwọn wo la pèsè ọ̀run àpáàdì fún? A sì tún gbúdọ̀ lóye nǹkan wọ̀nyí. Àwọn wo la pèsè ọ̀run àpáàdì fún? Àlàyé mẹ́ta ní Bíbélì ṣe fún wa nípa àwọn ẹni tí a pèsè ọ̀run àpáàdì fún. Mo sì fẹ́ kí gbogbo wa tí a jọ ń kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run papọ̀ ní wákàtí yìí kí a wo Bíbélì, ohun tí ọ̀rọ̀ Ọlọ́run gbé kalẹ̀ gẹ́gẹ́ bí àṣẹ. Oríṣi àwọn ènìyàn mẹ́ta òun la pèsè ìjọba ọ̀run àpáàdì fún. Àkọ́kọ́ òun ni Sátánì àti àwọn áńgẹ́lì rẹ̀. Sátánì àti àwọn áńgẹ́lì rẹ̀. Mo fẹ́ ká padà sínú Bíbélì, Matthew 25 yẹn, ká wo verse 41. Kí ni Bíbélì sọ? Matthew 25 verse 41. Kí ni Bíbélì sọ? Ìgbọ̀n tí Bíbélì sọ. Ó ní nígbà náà ni yóò sì wí fún àwọn tí ọwọ́ òsì rẹ̀ pé, ẹ lọ kúrò lọ́dọ̀ mi, ẹ̀yin ẹni ègún, sínú iná àìnípẹ̀kun tí a ti pèsè sílẹ̀ fún èṣù àti àwọn áńgẹ́lì rẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run ló ń bá wa sọ̀rọ̀ ní báyìí. Matthew 25 verse 41. Ìwé Matthew orí 25 ẹsẹ̀ 41, verse 41 ló sọ fún wa pé àwọn tó wà lọ́wọ́ òsì, a rí ọwọ́ ọ̀tún, a rí ọwọ́ òsì. Àwọn tó wà lọ́wọ́ òsì, a sọ fún wa pé, a ó sọ fún wọn pé Kristi yóò sọ fún wọn pé ẹ kúrò ní ọ̀dọ̀ mi, ẹ̀yin ẹni ègún, sínú iná àìnípẹ̀kun tí a ti pèsè sílẹ̀ fún Sátánì àtàwọn áńgẹ́lì rẹ̀. Matthew 25 verse 41 ló fẹsẹ̀ wá múlẹ̀ pé àwọn tí yóò wà ní ọ̀run àpáàdì òun ni Sátánì àti àwọn áńgẹ́lì rẹ̀. Àkọ́kọ́ nìyí, Sátánì àtàwọn áńgẹ́lì rẹ̀ la sọ fún wa pé làwọn ẹni àkọ́kọ́ tí yóò wà ní ọ̀run àpáàdì. Àlàyé ọ̀rọ̀ Ọlọ́run nìyí fún olúkúlùkù àwọn tó ń gbọ́ wa ní wákàtí yìí pé Ọ̀run àpáàdì ń bẹ. Kristi tí ó kọ́ wa lẹ́kọ̀ọ́ nípa ọ̀run àpáàdì, ó sì fún wa ní àpèjúwe bí ọ̀run àpáàdì yóò ti rí. Ó sì jẹ́ kí a mọ̀ pé àwọn tí a pèsè rẹ̀ sílẹ̀ fún ni Sátánì àti àwọn áńgẹ́lì rẹ̀. Eléyìí gbúdọ̀ yé wa. Àwọn ẹni àkọ́kọ́, torí pé mo gbé àlàyé kalẹ̀ pé oríṣi ènìyàn mẹ́ta ni a pèsè ọ̀run àpáàdì sílẹ̀ fún. Ọ̀run àpáàdì, a ti sọ fún wa pé ibi ìjìyà ni, a sọ fún wa pé ibi ìdálẹ́bi ni, a sọ fún wa pé ibi ìparun ni, a sọ fún wa pé ibi tí iná ti ń jó nígbà gbogbo ni, a sọ fún wa pé ibi òkùnkùn, a sọ fún wa pé ibi ìpayín keke ni. Báwo la pèsè rẹ̀ sílẹ̀ fún? Sátánì àtàwọn áńgẹ́lì rẹ̀. Kí nìdí? Wọn ò fẹ́, wọn ò ṣetán láti ronúpìwàdà. Àkọ́kọ́ nìyẹn, a sì ti fi ẹsẹ̀ wa múlẹ̀ nínú ọ̀rọ̀ lọ. Ẹ ká tún wo àwọn ẹsẹ̀ Bíbélì tó farajọ. Ìwé Matthew orí 8, Matthew chapter 8, Matthew chapter 8 verse 29. Kí ni Bíbélì kọ́ wa? Matthew 8:29, kí ni Bíbélì kọ́ wa? A fẹ́ wo àwọn ẹsẹ̀ Bíbélì tó farajọ Matthew 25 verse 41. Matthew 8 verse 29, kí ni Bíbélì kọ́ wa? Ẹ gbọ́ o. Ó ní, sì wò ó, wọ́n kígbe sókè wípé, kí ní ṣe tiwa tirẹ̀, Jésù, ìwọ ọmọ Ọlọ́run? Ìwọ wá láti dá wa lóró kí ó tó tó àkókò. Aha! Ìwọ wá láti dá wa lóró kó tó tó àkókò. So níbí yìí, ẹsẹ̀ Ọlọ́run fi ẹsẹ̀ wa múlẹ̀ pé dídá lóró fún àwọn ẹ̀mí èṣù àtìjọba Sátánì àti Sátánì fúnra ara rẹ̀, àti pinnu rẹ̀, àti pinnu rẹ̀. Níbo la pinnu rẹ̀ sí? Ọ̀run àpáàdì. So ní ìgbà tí Kristi lé àwọn ẹ̀mí èṣù jáde ni àwọn ẹ̀mí èṣù yìí sọ̀rọ̀ pa, kí ló ṣe tiwa tirẹ̀? Ìwọ wá láti dá wa lóró ní títí di àkókò wa. Àlàyé tí àwọn ẹ̀mí búburú, àwọn ẹ̀mí èṣù yìí tí wọ́n sọ fún Kristi nígbà tó ń lé àwọn ẹ̀mí èṣù jáde. Àpèjúwe àlàyé kejì tó farapẹ́ Matthew 25 verse 41 yìí. Ká tún wòwe Pétérù kejì orí ìkẹrin, Pétérù kejì orí kejì, pàtàkì èsì ẹsẹ̀ ìkẹrin, kí ni Bíbélì kọ́ wa? Second Peter chapter 2 verse 4, kí ni ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa? Second Peter chapter 2 verse 4, 2 verse 4, kí ni Bíbélì sọ? Ẹ gbọ́ ohun tọ́rọ̀ Ọlọ́run sọ. Nítorí pé bí Ọlọ́run kò bá dá àwọn áńgẹ́lì tí wọ́n ṣẹ̀, ṣùgbọ́n tí ó sọ wọ́n sí ìsàlẹ̀ ọ̀run àpáàdì, tí ó sì fi wọ́n sínú ọ̀gbun òkun òkùnkùn bíríbírí, àwọn tí a pa wọ́n de ìdájọ́. Àpèjúwe ọ̀rọ̀ Ọlọ́run nìyí tó ń jẹ́ kí a mọ̀ pé Pétérù kejì orí kejì ẹsẹ̀ kẹrin tó tún fi ẹsẹ̀ wa múlẹ̀ pé ọ̀run àpáàdì, àwọn wo ló yẹ kó wà níbẹ̀? Sátánà àtàwọn áńgẹ́lì rẹ̀ àti pamọ́ fún ìdájọ́. Tọ́rọ̀ Ọlọ́run sọ nìyí. Ilé sì gbúdọ̀ yé wa bí a ti ń tẹ̀síwájú láti mọ Ọlọ́run, láti dúró nínú ìfẹ́ Ọlọ́run, láti ṣe ní ìbámu pẹ̀lú ọ̀rọ̀ tó Olúwa gbé kalẹ̀. Ọ̀run àpáàdì ń bẹ, ibi ìjìyà ni, ibi ìparun ni. Èkejì, àwọn wo ni ọ̀run àpáàdì tí a pèsè rẹ̀ fún, tàbí àwọn wo ni ó lọ síbẹ̀ gẹ́gẹ́ bí àgbékalẹ̀ Bíbélì tí ń ṣe ọ̀rọ̀ mímọ́ Olúwa? Ní ìgbà tá a kíyèsí Tẹsalóníkà kejì orí ìkíní ẹsẹ̀ kẹsàn-án, ẹsẹ̀ keje sí ìkẹsàn-án, Second Thessalonians chapter 1 verse 7 to 9, ó jẹ́ kí a mọ̀ pé àwọn tí kò mọ Ọlọ́run, ẹ̀ka gbóhùn tí ọ̀rọ̀ Ọlọ́run sọ. Tẹsalóníkà ìkejì orí ìkíní, kí ni Bíbélì kọ́ wa? A ó wá kà á láti Ẹsẹ̀ 7 sí 9, ká gbọ́n tọ́rọ̀ Ọlọ́run sọ. Ó ní, àti fún yín tí à ń pọ́n lójú, ìsinmi pẹ̀lú wà ní ìgbà ìfarahàn Jésù Olúwa láti ọ̀run wá nínú ọ̀wọ́ iná pẹ̀lú àwọn áńgẹ́lì alágbára rẹ̀, ẹni tí yóò san ẹ̀san fún àwọn tí kò mọ Ọlọ́run, tí wọn kò sì gba ìhìnrere Jésù Kristi Olúwa wa gbọ́, àwọn ẹni tí yóò jìyà ìparun àìnípẹ̀kun láti iwájú Olúwa wá àti láti inú ògo agbára rẹ̀. Àwọn tí kò mọ Ọlọ́run. À ń fi ẹsẹ̀ wa múlẹ̀ pé àwọn wo ni a pèsè ọ̀run àpáàdì fún? A sọ fún wa pé nígbà tá a ka Tẹsalóníkà kejì orí 1 ẹsẹ̀ 7 sí 9, a fi ẹsẹ̀ wa múlẹ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run pé Jésù nígbà tí ó bá ń bọ̀ pẹ̀lú àwọn áńgẹ́lì alágbára rẹ̀ yóò wá san ẹ̀san fún àwọn tí kò mọ Ọlọ́run, àwọn tí kò mọ Ọlọ́run, àwọn tí kò mọ Ọlọ́run. Ìkẹta, a rí kà pé àwọn tí kò gba ìhìnrere Jésù Kristi Olúwa wa gbọ́ yóò san wọ́n lẹ́san bákan náà. Ẹsẹ̀ kan náà á tún kà sí wa létí. Tẹsalóníkà kejì orí 1 ẹsẹ̀ 7 sí 9, kí ni Bíbélì sọ? Àti fún yín tí à ń pọ́n lójú, ìsinmi pẹ̀lú wà ní ìgbà ìfarahàn Jésù láti ọ̀run wá nínú ọ̀wọ́ iná pẹ̀lú áńgẹ́lì alágbára rẹ̀, yóò san ẹ̀san fún àwọn tí kò mọ Ọlọ́run, tí wọn kò sì gba ìhìnrere Jésù Kristi Olúwa wa gbọ́, àwọn ẹni tí yóò jìyà ìparun aláìnípẹ̀kun láti iwájú Olúwa wá àti láti inú ògo agbára rẹ̀. Àwọn tí kò mọ ìhìnrere Kristi, àwọn tí kò gba ìhìnrere Kristi gbọ́, tí wọ́n gbàgbọ́ pé Kristi kú, àsìkò rẹ̀, ó sì jíǹde ní ìjọ́ kẹta. Àwọn tí kò gbàgbọ́ nípa ètò ìgbàlà Ọlọ́run, kán gbọ́, kán gbàgbọ́, kán ronú padà, kán fẹnu ara wọn jẹ́wọ́ gbọ́ pé Jésù Kristi ọmọ Ọlọ́run ní ṣe, kà sí baptisi wọn. Àwọn wọ̀nyí la sọ fún wa pé ọ̀run àpáàdé ń bẹ fún Sátánì àtàwọn ọmọ ogun rẹ̀, àti fẹsẹ̀ bẹ́lì hàn wá. Àwọn tí kò mọ Ọlọ́run, àwọn tí kò gbà ìhìnrere Kristi gbọ́, tí wọn ò dó nínú ẹ̀kọ́ àti ìlànà tó Olúwa gbé kalẹ̀, àwọn yìí la sọ fún wa pé yóò nípa àtìpín nínú ìjọba ọ̀run àpáàdì tí ń jó, tí ń finá jó lọ́sàn-án àti lóru. Báwo la ṣe lè bọ́? Èyí tẹ́ ń gbọ́ mi lónìí, tẹ́ ò mọ Ọlọ́run, tẹ́ ò sì gbà ìhìnrere Kristi gbọ́, báwo la ó ṣe bọ́? Nítorí pé Ọlọ́run fẹ́ ká bọ́ lọ́wọ́ èṣù, lọ́wọ́ ẹ̀ṣẹ̀, lọ́wọ́ ìjọba ọ̀run àpáàdì. Kí la gbọ́dọ̀ ṣe? Ohun tá a gbọ́dọ̀ ṣe nípa, a gbọ́dọ̀ gbà ìhìnrere Kristi gbọ́. A gbọ́dọ̀ gbàgbọ́ pé Kristi kú, àsìkò rẹ̀, ó sì jíǹde ní ìjọ́ kẹta. A gbọ́dọ̀ gbàgbọ́ pé ìhìnrere yìí òun la gbọ́dọ̀ gbàgbọ́. A gbọ́dọ̀ ronú pìwàdà kúrò nínú ìgbé ayé ẹ̀ṣẹ̀ wa. Pétérù kejì orí 3 ẹsẹ̀ 9, Olúwa kò fi ìlérí rẹ̀ jáfara gẹ́gẹ́ bí àwọn ẹlòmíràn ti ń ka ìjáfara, ṣùgbọ́n mú sùúrù fún yín tí kò fẹ́ kẹ́nikẹ́ni ó ṣègbé bí kò yẹ kó wá sí ìrònúpìwàdà. A gbọ́dọ̀ ronúpìwàdà kúrò nínú ìgbé ayé ẹ̀ṣẹ̀, ìgbé ayé àìgbàgbọ́ nípa Jésù Kristi pé ọmọ Ọlọ́run ní í ṣe. A gbọ́dọ̀ fẹnu ara wa jẹ́wọ́ ìgbàgbọ́ pé Jésù ọmọ Ọlọ́run ní í ṣe. Ẹnikẹ́ni tó bá jẹ́wọ́ mi níwájú ènìyàn, òun lèmi yóò jẹ́wọ́ níwájú bàbá mi tí ń bẹ lọ́run. Ẹnikẹ́ni tó bá sẹ́ mi níwájú ènìyàn, òun lèmi yóò sẹ́ níwájú bàbá mi tí ń bẹ lọ́run. A gbọ́dọ̀ jọ̀wọ́ ara wa fún ìrìbọmi. We must be baptized. Gẹ́gẹ́ bí ẹ̀kọ́ Kristi, Mark 16:16, ẹni tí ó bá gbàgbọ́ tí a sì baptisi rẹ̀, òun ni yóò là, ẹni tí kò bá gbàgbọ́ yóò jẹ̀bi. A ó sì baptisi wa sínú ara Kristi, sínú ìjọ Kristi, ìjọ kan ṣoṣo tá a rí àgbékalẹ̀ rẹ̀ nínú ọ̀rọ̀ mímọ́ Olúwa. Níbẹ̀ lọ́lọ́run fẹ́ kí adẹ́ni ìgbàlà sí. A wà ní ìrètí ìyè àìnípẹ̀kun nínú Ọlọ́run. Ohun tọ́lọ́run ní ká ṣe nìyí tá a fi bọ́ lọ́wọ́ ìjọba ọ̀run àpáàdì, tá a sì fi di ẹ̀dá tuntun nínú Ọlọ́run. Olúwa yóò ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. Olúwa yóò kọ́ wa mọ̀ ṣe. Ẹ má ṣe jẹ́ ká gbàgbé ọ̀run àpáàdì ń bẹ. Kristi ti sọ̀rọ̀ nípa rẹ̀. A fi ọ̀pọ̀lọpọ̀ àpèjúwe hàn wá nínú ọ̀rọ̀ Ọlọ́run yìí tá a ti kọ́ wa. A sì sọ fún wa pé àwọn tí yóò lọ síbẹ̀, èṣù àtàwọn ọmọ ogun rẹ̀, Àwọn tí kò gba Ọlọ́run gbọ́ àtàwọn tí kò gba ìhìnrere Kristi gbọ́, èyí tá a rí kà nínú ìwé Tẹsalóníkà kejì orí 1 ẹsẹ̀ 7 sí 9. Olúwa yóò ràn wá lọ́wọ́ láti pinnu. Ọlọ́run fẹ́ kó pinnu lónìí láti di Kírísítẹ́nì. Ọlọ́run fẹ́ kẹ́ pinnu lónìí láti di ẹ̀dá tuntun. Ìpinnu náà sì ń bẹ síbẹ̀. Olúwa yóò ràn yín lọ́wọ́ láti pinnu láti máa tẹ̀lé Olúwa, láti máa tẹ̀lé ẹ̀kọ́ rẹ̀ tó ti gbé kalẹ̀ fún ìgbàlá ọkàn wa. Olúwa yóò ràn wá lọ́wọ́, yóò sì fún wa ṣe. Olúwa yóò sì mú wa bọ́ lọ́wọ́ ìjọba ọ̀run àpáàdì lórúkọ Jésù Kristo Olúwa wa. Àmín. Tẹ́ bá ní ẹ̀bẹ̀ fún ìbéèrè, tẹ́ bá ní ẹ̀bẹ̀ fún àdúrà tàbí ìbéèrè kí ìbéèrè kan, nọ́mbà tẹ́ ó pè wá sí ní 08057444902 tàbí 08065717023. Á tuntun nọ́mbà náà pè fún wa: 08057444902 tàbí 08065717023. Kí àlàáfíà àti wà láàyè Ọlọ́run kí ó máa bá wa gbé, kó sì kọ́ wa mọ̀ ṣe ní orúkọ Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa. Àmín. Ẹ ṣé o.
Fún mi ní Bíbélì ìràwọ̀ ayọ̀ láti máa yọ̀ wá fẹ́ni tí jíǹgbé. Kò sí ìjì tí ó lè bòdìdán rẹ̀. Jésù ti gbà àwọn tó ti sọnù. Fún mi Bíbélì ròyìn mímọ́ dídán, mọ́lẹ̀ rẹ̀ yóò tọ́ mi lọ́nà tóóró. Ẹ̀kọ́ ìlérí òfin ìfẹ́ papọ̀, kóòrù tó kọjá sọ́jà ìnípẹ̀kun.